Eré làwa ṣe, a ò bá ti jà wá o.
Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o, mo dé wàràwàrà bí èjì òwúrọ̀, mo dé ń pápá bí èjì ìyálẹ̀ta, ẹnu lábẹ́rẹ́ fi taṣọ ṣe. Èmi ọmọ yín, mo tún ti gẹ̀gẹ́ ètò sórí ètò A Ó Para Wa Láyò. Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Olúwaṣeun Abímbọ́lá, ọmọọba sá nílùú Ìjẹ̀rẹ̀ Èkìtì, táwọn pè mí máa ń pè mí ní Adùn Ẹwà. Mo tún ti lálejò mìíràn lórí ètò A Ó Para Wa Láyò fún tòní. Olórí ẹbí, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Shamsideen Jinadu láti ìdílé Àpèsìn.
Ẹ bá mi sọ ìlú tẹ́ ti wá gan ní ìsànsàn fáwọn aráalé.
Mo jẹ́ ọmọ ìlú Abẹ́òkúta ní Ìpòrò Ṣódẹkẹ́.
Olórí ẹbí, ǹjẹ́ ẹ rí àwọn ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lórí ètò A Ó Para Wa Láyò tí ẹ wá fún gan nísànsàn?
Ní tòótọ́, láì ní dá ìtàn pẹ̀lú ẹ̀kọ́ tó ṣe iyebíye ó wà lórí àṣà A Ó Para Wa Láyò, torí ó jẹ́ àṣà tí ó ń gbé ẹ̀kọ́ tó ń gbé àṣà Yorùbá lárugẹ, bí èdè Yorùbá ò ṣe ní mẹ́rí láwùjọ àwọn èdè tó kù.
Mr. Jinadu, ẹ bá mi sọ fáwọn aráalé bí ètò yìí ṣe rí gan nísọ̀ọ̀sọ̀, ẹ bá mi sọ fún.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé. Ètò yìí jẹ́ ètò kan pàtàkì tó dẹ̀ jẹ́ ètò gidi tó yẹ kí gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá pàápàá jùlọ kí ọkàn wa wà ńbẹ̀, ká máa wò ó, ká jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n máa wò ó. Kò ń ṣe gbogbo ìgbà àfitìfitì la máa máa bá àwọn ọmọ wa sọ. Ètò yìí wà nú àwọn ètò tó jẹ́ àṣà pàtàkì tí ó máa máa gbé ètò Yorùbá lárugẹ, tí èdè Yorùbá ò fi ní máìrí láwùjọ àwọn èdè.
Ǹjẹ́ tá a bá pè yín nígbà mìíràn fún ètò yìí, ǹjẹ́ máa jẹ́ wa ní òbí?
Lágbára Ọlọ́run, tẹ́ ẹ bá ṣì ń pè wá nígbàgbà, àwa la máa wá, ẹ̀yin la máa bá.
Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ gangan lẹ ti gbọ́ yẹn. Èmi ọmọ yín náà, mo ṣe sọ fún yín pé ẹ máa darapọ̀ mọ́ ètò A Ó Para Wa Láyò. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò ní jẹ́ kí tiyín máa di sí gbogbo bó ṣe ń lọ lórí ètò A Ó Para Wa Láyò. Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Olúwaṣeun Abímbọ́lá, ọmọọba sá nílùú Ìjẹ̀rò Èkìtì, tí gbogbo àwọn tèmi nígboro máa ń pè mí ní Adùn Ẹwà. Ẹ̀yin tó bá fẹ́ máa wò wá lórí ìkànnì ayélujára, ẹ kàn sí wa lórí ìkànnì Facebook, Twitter tàbí Instagram. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa àbẹ́fẹ́ jẹ́ onígbọ̀wọ́ fún ètò yìí, ẹ pe nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yín láti lè pè wá, láti lè darapọ̀ mọ́ wa. Ẹ̀yin aráalé, ẹ má wòra yín níran, ètò yìí wà lẹ̀ ní digbí. Ẹ kó ẹbí yín wá, kó wá ta kàngbọ̀n pẹ̀lú ẹbí mìíràn. Ẹ wo, èmi ọmọ yín, mi tí lọ, mò ń padà bọ̀. Ẹ má dìde kúrò níbẹ̀, ẹ máa wo ètò A Ó Para Wa Láyò.